Hi guys, welcome to Yoruba Global Media News and Entertainment YouTube channel, where you get to watch and stream all trending news, visual ideas, and content entertaining from the Yoruba Global Media about Yoruba celebrities. Subscribe to our channel. Thank you.
Ọ̀rọ̀ yìí la sì tún fi ń ba ayé èèyàn jẹ́. Àwa ò wá ní fi ọ̀rọ̀ ba ayé jẹ́, a máa fi ọ̀rọ̀ tú ayé ṣe ni. Àwa ò wá ní pawọ́pọ̀ pé torí wípé ọ̀nà báyìí ni àwọn kan ń tọ̀, a ní bá wọn tọ̀ tá a bá ti mọ̀ pé yóò lead sí ọ̀nà ìparun. Civilization, I want to talk to you on civilization. When you are talking about civilization, civilization is ó wide gan. It could be increase in social amenities, building of road infrastructure, economically improvement, so many. When it comes to civilization, we mean positive changes. People devise a means of doing it easier, better. That is, but civilization ò mean wípé a gbọ́dọ̀ sọ ọmọlúwàbí wa nù. Tí èèyàn kan bá ń sọ fún yín to justify evil, immorality, wípé "I've travelled far and wide, I've seen life, ah, mo ti mọ̀, mo mọ̀ nǹkan tí kinní kan, I've travelled, I've been to so many countries, I've ṣe kinní kan kinní kan, I'm well exposed." Yes, adventure is part of education. Adventure is part of knowledge. But during the course of adventure, if you happen to forget your roots, if you happen to forget where you are coming from, then you are lost. Do you get what I'm saying? During the course of adventure, you want to travel far and wide, you want to see the world, you want to see how they are doing, how they are behaving. Now, you now forget where you are coming from. You forget your roots. Then you are no longer in adventure. You are lost. And when you are lost, we can't allow you lead the people because, like we always say, na the person wey know road we must follow. Afọ́jú ò lè máa fọ́jú rìn, disaster ni gbogbo ẹ̀ máa jẹ́. Then if you intelligence ń gbà míì, àwọn èèyàn máa ń confuse ẹ̀ sí being book smart. Mo kàwé, mo kàwé, gbogbo wa la lọ school, gbogbo wa la kàwé. Kò sẹ́ni tó jẹ́ wípé ó lọ ka igi, ó lọ ka ọ̀pẹ ní school. Gbogbo wa la. You can be book smart, o lè ní knowledge, but ability to apply it, all you've learnt, ability to apply everything you've learnt, tó o ti mọ̀, tó o kà nínú ìwé, tó o acquire knowledge fún, to apply it to your daily activities, the life, the environment you live in, is what we call intelligence. Then when you are being corrected or you are being advised to seek caution, tó wá wà defensive, you understand, putting up a defense, then we should check you. Tó bá ń sọ fẹ́ pé máa wọlé, máa rọra, tó o bá rí wípé a ò ṣubú, wàá faraba ẹ ṣe o. Kì í ṣe wípé wọ́n ń kí ni rọra kí ó dìjà. You understand? Now somebody keep, èèyàn sọ fún wa wípé òun ti travel far and wide, ayé ń ṣerú ẹ̀, but àwa tó ń bá sọ̀rọ̀, because mi ì lè fẹ́ bá Arab sọ̀rọ̀ báyìí kí n máa sọ Yorùbá. Audience mi báyìí, àfi ọmọ Haúsá tó bá gbọ́ Yorùbá ló máa wà ń bí, àfi ọmọ Ìgbò tó bá gbọ́ Yorùbá ló máa wà ń bí. Audience mi automatically ọmọ Yorùbá ni. That means if I'm speaking Yorùbá, tí mo bá ń sọ Yorùbá, I am actually addressing a particular set of people, a particular tribe. And when I'm Addressing a tribe, a particular tribe, a set of people, I must take some things into consideration. Their way of life, their culture, their belief, what is allowed and is not allowed in their culture. I have chosen my audience. Èwo tí ẹ lòyìnbó tí mò ń sọ gan? Mo ti choose audience mi wípé Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀, òun ni mo ṣe ń sọ Yorùbá lẹ́nu. So kí n tó lè bá ọmọ Yorùbá sọ̀rọ̀, part of knowledge, that is why we call it university, universal knowledge. Communication, when you are communicating, there are so many things that must be put into consideration. O ò lè máa sọ Yorùbá sí wa kó wá máa rubbish àṣà tiwa. O ò lè máa sọ Yorùbá sí wa kó máa rubbish ìgbàgbọ́ wa, ká wá sọ wípé bọ àwa tó ń bá sọ̀rọ̀, àṣà tuntun tó ń gbé wá yìí kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kó wá máa accuse wa wípé I lack intelligence, we are being emotional, we are being sentimental. If you are well read, go back and do your research. Culture of a particular tribe is their way of life. Their tradition must be put into consideration. You can't justify what is bad with, oh, lè justify. You are addressing us, àwa Yorùbá. Yorùbá ni wá. Jẹ́ tá a bá ní ká mú ọ̀rọ̀ ẹ̀sìn lọ, ẹ̀ ń sọ wípé ojú ó máa ń dùn mí nígbà tó bá ní ojú ti là. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ṣé a di ojú tẹ́lẹ̀ ni? Ṣé ojú wa fọ́ tẹ́lẹ̀ ni? Ẹ dẹ̀ bọ́ síbí, ẹ ní ojú ti là. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ojú ti là. Ẹ jọ̀ọ́, ṣé a dijú tẹ́lẹ̀ ni? Ṣojú wa fọ́ tẹ́lẹ̀ ni? Ṣebí kíkiní kan tó dáyé, kágbàdo tó dáyé, kíní kan ladìyẹ ń jẹ. Wọ́n kó ẹ̀sìn wá bá wa. Ṣe rí ìjáàbù tí mo lò yìí, àwọn Arabia tó kó wá bá wa, Christianity, àwọn tó wá kó bá wa, kì í ṣe pé wọn ò bá ẹ̀sìn lọ́wọ́ wa o. Ẹlẹ́sìn ni àwa Yorùbá, a ti ń ṣẹ̀sìn kí ẹ̀sìn míì tó wọlé. Nínú ẹ̀sìn wa, a dẹ̀ ní èèwọ̀, àpé lófin. Ṣé mọ̀ pé nínú Quran, a sọ wípé nǹkan báyìí ni Quran sọ, Quran ò fàyè gba eléyìí, Islam ò fàyè gba eléyìí. Nínú ẹ̀sìn ìgbàgbọ́, òfin wà, òfin 10, Bíbélì wa ò fàyè mélèé. Nínú ẹ̀sìn Yorùbá, àwa náà ní àwọn èèwọ̀. Ká tó kí káwa tó dáyé, àwọn bàbá wa ti ní èèwọ̀. Ara èèwọ̀ tó wà ní wípé a kì í mọkọ ọmọ tán ká tún mọ àlè ẹ̀ ní orírun tiwa. Tó bá jẹ́ wípé àìgbà ìdọ̀tí, àìgbà ìṣekúṣe láyè la fi máa sọ wípé àlájú àgbà bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé àìfi àyè gba òṣì rádaràda, kí wọ́n legalize wípé kí wọ́n máa wá ọkùnrin fún ìyàwó ilé àbí kí wọ́n máa wá obìnrin fún ọkọ ọlọ́kọ ní àfilajú, then ẹ fi wá sílẹ̀. Allow us survive in our own way. We have been surviving kó tó di wípé òyìnbó modernize slave trade. Ó fún àwọn kan ní ìwé láti wá sí ìlú wọn láti wá máa ṣiṣẹ́ sìn wọ́n. So allow us survive in our own way. Tó bá dẹ̀ jẹ́ wípé western knowledge ni, you want to be western than the west, you want to be whiter than the white, o believe wípé nínú gbogbo nǹkan tó wà ní ìlú òyìnbó tó lọ kọ́, ìyẹn ló fẹ́, sex addiction nìkan lórí tó believe wípé o lè mú padà wálé kó wá kó àwọn èèyàn wa. Àwa kan sọ wípé rárá, because ní ibi tí ẹ wà lóhùn, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, gbogbo wa la mọ̀ wípé anything that has to do with addiction kò dáa. Anything when it comes to alcoholic, an addict, a drunkard, a drinkard, sex addict, drug addict, What do we have it? That is why system wọn fi wá nǹkan kan tó ń pè ní therapy, counselors, rehabilitation. Tó bá jẹ́ wípé anything téèyàn bá ti wà addicted to, ó wà justified ni, kìnnì kan kìnnì kan, there will be something like that. Then ẹ má pe zobo ní Coca-Cola fún wa. You are telling us it's a free world. Everybody, you cannot change everybody. Everybody is allowed to do whatever he or she likes. It's now a civilized world. Ma, you got it wrong there. With all respect, you got it wrong there, because if everybody is allowed to do what he or she likes, ayé á ti bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. Torí bẹ́ẹ̀ ni àwọn òyìnbó tẹ́ ẹ fi wá lọ fẹ́ máa fi bóbò wa yìí, tẹ́ fi máa parọ́ fún wa yìí, òun náà ṣe pé kinní kan tó ń pè ní constitution. Òun náà ṣe dá àwọn kinní kan sílẹ̀ tó ń pè ní legal. Ó lè sọ wípé torí wípé èèyàn kan is a free world, n tó bá wu ẹni ẹlẹ́ anybody ló lè ṣe. Ayé ti lajú that we cannot change anybody. Kí ọmọ kan wá gbé ìbọn sìn, kó bẹ̀rẹ̀ sí ní rob gbogbo àdúgbò, ká sọ wípé is a free world? Ah, àwọn nǹkan kan wà tí wọ́n ti ṣètò, àwọn òyìnbó yìí náà ló ṣètò ẹ̀ síbẹ̀ láti check excesses àwọn èèyàn, láti check nǹkan tó bá ti ń ṣe tó bá ti ń pa ọmọ ẹnì kejì lára, nǹkan tó bá ti ń ṣe tó bá ti ní negative impact ní ayé ọmọ ẹnì kejì, then you are no longer doing something good. You are committing a crime. It's an offence to humanity. It's an offence to the society at large. You don't justify evil by being so defensive, and to be able to speak English does not make you intelligent. You don't get it. Ká wá sọ wípé is a civilized world, ojú ti là, you can't change anybody, then why do we correct our kids when they are doing something wrong? Do we start looking at them, ká dẹ̀ máa wò wọ́n, ká fi wọ́n sílẹ̀? Since it's a civilized world, everybody is allowed to do what he or she likes, you can't change anybody. Who says you can't change anybody? If the white people, excuse me, if white people can come to this country to change our belief about our religion and convince us that they have better religion, that they embrace it through their communication, don't tell me anybody, you can't change anybody. That is why government have correctional facilities. They call it, wọ́n ń pè ní prison mọ́. That is why government ṣe ní correctional facilities, correctional homes, even juvenile homes, níbi tó jẹ́ wípé wọ́n ti máa correct under age tó bá dáràn tó wà. Ẹ lè sọ fún mi pé then why kí ló dé tí a ṣe máa charge rapist tó máa gbé lọ sí prison, tó dẹ̀ máa sentence ẹ̀, since it's a free world? Ibi tẹ́ ẹ wà yẹn gan, ibi ni wọ́n ti frown at it. Tí ọkọ bá rape ìyàwó ní, àbí mo parọ́, ẹ̀yin tẹ́ wà ní diaspora? Tí ọkọ bá forcefully tó bá rape ìyàwó without his or her consent, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìyàwó ní right láti sue ọkọ ẹ̀. Ẹ má dá ta lélẹ́yìí, Ìbíkúnlé Ramoni, ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn. Ẹ ti rí àwọn, ẹ kàn máa sọ orúkọ wọn fún mi, ẹ ní kí n block wọn ni. Ẹ mọ̀ pé àwọn ẹranko wà nínú àwọn èèyàn ni. Ẹ má dá wọn lóhùn, ẹ má jẹ́ kán distract wa. You understand? That's why we have those things. I need láti, kí ló dé tá a máa pe ọmọ wa jókòó, tá a máa bá wọn sọ̀rọ̀? It's a free world, yes. Ní àwọn apá ibì kan, ǹjẹ́ ẹ mọ̀ wípé ní Amẹ́ríkà àti UK tá à ń sọ yìí, àwọn apá ibì kan tó jẹ́ wípé tí o bá ní sex pẹ̀lú ẹranko, you can be jailed for it. Ṣé ẹ mọ̀ wípé it's a free world? This same America ni Trump ti, I want to, mo fẹ́ mu drink mi bọ̀, ẹ jẹ́ kí n, ṣé ẹ mọ̀ pé this same America ni Trump ti sọ wípé òun ò gba gayism, òun ò gba gay, homosexual láyè? Then as at the present day Nigeria, àwa ẹ̀yà Yorùbá tí a ṣì wà níbí, àwa ìran Yorùbá tí a ṣì wà ní under Nigeria, Ní Nàìjíríà wa, àwa tẹ́ ń ròyìn kínní fún mà, tó bá jẹ́ Nàìjíríà la wà á lè report yín, wá ti fọlọ́pàá gbé yín, because constitutionally, bó ṣe jẹ́ wípé ará oko ni wá báyà àjáde rí ní constitution Nàìjíríà tí dídí alẹ́ yìí, mi lè sọ tọ́lá, kò tí ì sí àyè fún homosexual. Lesbianism is not yet allowed. Kò yé yín? Pedophile, since it's okay, since we are talking about sex, tó jẹ́ pé anybody lè ṣe sex bó bá ṣe wù ú, tó sì jẹ́ wípé it's a free world, then why are we frowning at pedophiles? Why tí gbogbo wa ṣe gbógun ti tó ń ta ṣe gbógun ti àwọn tó engage in such act? Why tí gbogbo wa ṣe sọ̀rọ̀ against underage marriage, since it's sex, since I believe pé sex goes beyond? Wọn ò ní fẹ́ kọ́rọ̀ mi jáde. Why tẹ́ ṣe believe wípé pedophile? Why tá a ṣe ń pariwo wípé àfẹ́ pedophile láwùjọ wa? Why tó ṣe jẹ́ wípé ní Nigerian constitution, even all over the world, people arrest pedophile and they are jailed for it, even right in the prison? Tó bá ti mọ̀ wípé pedophile lélẹ́yìí, this is the reason he was jailed, wọ́n máa, àwọn inmates, wọ́n máa maltreat ẹni yẹn, wọ́n máa fìyà jẹ pé how dare you abuse innocent children? Why tá a ṣe ń frown at underage marriage, since it is sex, it goes beyond what I said pé ṣèbí kan kìkìní kan bọ̀ nǹkan kan fàyọ ni, since tó jẹ́ wípé sex, which is just, kò tiẹ̀ ń ṣe 1 over 100, kò ń ṣe ìdá kan nínú 100 nǹkan tó ń mú marriage survive, since tó jẹ́ òun lẹ base gbogbo marriage yín lé lórí, why are we frowning at pedophile? Why are we fighting rapists? Ṣèbí ọ̀jì wọn ni, ṣèbí nǹkan tó fẹ́ ni. Then wèrè dùn wò, kò ṣeé bí lọ́mọ. Ẹ̀ ń sọ̀rọ̀ pé it's a free world. Nínú gbogbo yín tẹ̀ ń wò mí yìí, ẹ máa béèrè lọ́wọ́ yín, nínú gbogbo yín tẹ̀ ń wò yìí mí yìí, since it's àwọn other western world ti gbà á, nínú gbogbo yín tẹ̀ ń wò mí yìí, ta ló gbàdúrà kóun bí gay lọ́mọ? Ta ló gbàdúrà kí ọmọ òun fẹ́ mú ọkọ wálé, ọmọ òun obìnrin kó mú obìnrin ẹgbẹ́ ẹ̀ wálé, kó ní, "Mummy, because it's a free world, nǹkan tí mo fẹ́"? It's not yet allowed in Nigeria and we don't pray for such in Nigeria. Àbí kọ́ ọmọ yín ọkùnrin kó déédéé wò sùsùsùsùsùsù, kó ní òkè ọkùnrin ẹgbẹ́ òun lòún máa fẹ́, since it's a free world? Torí mò ń wo ẹ̀yin abiyamọ tẹ́ ń comment, tẹ́ ń sọ wípé Mewolaka should go and sit down, is a free world. Ẹ jọ̀ọ́, ẹ show example yẹn. Then ẹ pé girlfriend ọmọ yín, ẹ pé boyfriend, ẹ sọ fún ọmọ yín obìnrin kó mú boyfriend wálé. Tó bá dẹ̀ ti ń bọ̀, kó invite ọ̀rẹ́ boyfriend ẹ̀ kan wá ṣe twosome níwájú yín, because it's a free world. Ẹ sọ fún ọmọ yín ọkùnrin kó mú girlfriend ẹ̀ wálé. Kẹ́ bá pé ọmọ àdúgbò kan, kẹ́ tilẹ̀kùn mọ́ wọn, kẹ́ ní kó máa ṣe twosome, kẹ́ ní kó máa ṣe threesome. Wọ́n ti ní wọ́n máa introduce ajá sí fún yín báyìí. Wọ́n ní wọ́n ti máa, wọ́n tún sọ báyìí, wọ́n ní wọ́n máa introduce ẹranko tí wọ́n ló ní pro. Wọ́n ti ẹ̀ ní even intimacy àti love máa ń grow láàrin ọkọ àti ìyàwó tó bá ṣe twosome. Ìyá àǹtí mi tó ń wò mí yìí, bọ̀dá mi tó ń wò mí yìí, mi mọ̀ bóyá o fẹ́ ṣe pẹ̀lú obìnrin, bọ̀ tí mo bá ní ẹ láàbù, tó bá ní mi láàbúrò tó jẹ́ èmi ni wọ́n bí lé ẹ, kí wá sunkún bẹ́ẹ̀ pé ọkọ mi pe ọ̀rẹ́ ẹ̀ wálé, ó sọ wípé tí mo bá fẹ́ sì dúró nínú ìgbéyàwó yìí, òun àti ọ̀rẹ́ òun ló gbọ́dọ̀ bá mi lò pọ̀. Ẹ jọ̀ọ́, kí lẹ máa ṣe gangan? Torí ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́, ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòru-tòru. Ìkà yín ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. And èmi tí mo jáde, tí mo wá sọ̀rọ̀, tí mo caution ni pé ẹ tẹ̀ rọjò jẹ́, you should know I'm not a doormat. I am not a pushover. No, no, I'm not a doormat. I mean, I'm not the type. I'm not the type that somebody can just blah, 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 and keep shoes. No. Before I come out to say something, I'm well convinced, I am well prepared for it. Gbogbo wa ni ìyá rán nílé ìwé, gbogbo wa la kàwé ń bẹ̀, kò sẹ́ni tó ka igi, kò sí wèrè kan bì kan, kò sí ọlọ́pọlọ kúkú kan bì kan. But you watch your audience. When we are talking about communication, àwọn audience here, you put them into consideration, their way of life, their culture, their belief. Mi lè lọ sí part of communication ni kó o mọ àwọn tó fẹ́ bá sọ̀rọ̀ náà. Bí mo ṣe wà yìí, wọ́n lè pè mí wá sí chọ́ọ̀chì, ní chọ́ọ̀chì kan ní òkè mẹ́wàá láká, a fẹ́ pè ẹ́ wá fún seminar kan, kó wá bá àwọn obìnrin sọ̀rọ̀, kí n dẹ̀ mọ̀ wípé pastors missus, bishop wives, gbogbo wọn ló wà bẹ́ẹ̀, kí n wá ní asalamu aleykum warahmatulahi wabarakatu, kí n wá ní okay, let us all stand up and recite Fatiha. I will look stupid. I will look like a dunce. The best I can do is to translate what I wanted to say in Arabic in Yoruba or English. I can as well say, "Peace be unto you." So ẹ má fi, don't stop being defensive. Ẹ má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. We are not stupid. You are not talking to fools. And I've decided to let you be. Like you said, it's your space, but it is our life. It is your space, but our children are listening because you are speaking our dialect. Èdè wa lẹ fi ń bá wa sọ̀rọ̀. So that means automatically we are your audience and we are your customers, because listening to you pay the bills. Listening to you settle your bills. We are the one that is paying the bills. You are rendering a service, òun render service fún wa ni. As customers, tá a bá sọ wípé ẹ jẹ́ eléyìí tí ń láta jù, positive impact tẹ́ ẹ fẹ́ make ó ti ń di negative impact. Kò yẹ kó síjà ń bẹ̀. Nígbà tó bá dẹ̀ ti wá di wípé bóyá ẹ ti ní association, ṣe mọ̀ pé ọ̀rọ̀ la fi dí ayé, ọ̀rọ̀ náà la fi máa tu. Bóyá even àwọn òyìnbó tó ń ṣe porn, àwọn òyìnbó tẹ̀ ń sọ wípé I've travelled far and wide, so many kìíní kan, there is diversity, there is acceptability, people tend to accept people for what they are. Àwọn òyìnbó, never will you see an òyìnbó blogger on social media all over the world to come and be talking about sex anyhow. That is why you will see them, they won't mention the word F. You know, nǹkan tá a máa ń sọ bí ẹ fuck you, kìnnìkan kìnnìkan, they don't use it. Tó bá lò ó gan, wọ́n á mute ẹ̀ ni. Òyìnbó tẹ́ ẹ sọ wípé tẹ́ wá ròyìn wọn fún wọn bí ẹ pé áńgẹ́lì ni wọ́n, bí ẹni wípé kìnnìkan kìnnìkan, they don't use vulgar language. What you are using is vulgar language. Òyìnbó òun pé òyìnbó. That is why you will see a decent American, a decent British, tó bá fẹ́ sọ̀rọ̀ nípa sleeping together of man and woman, á sọ wípé when they were having carnal knowledge of themselves or when they were having this kind of deep intimacy, they will euphemize it. They don't use vulgar language. That is why Oyinbo will tell you, telling someone that is fat is not a compliment, it's an insult. They are mindful of their language. They are mindful. There is something we call language use. So àwọn táwọn alẹ́ náà ya wèrè bá àti ẹ̀ kàwé, bó tiẹ̀ jẹ́ pé lójú yín wọ́n rán wa ní school, bó tiẹ̀ jẹ́ lójú yín gbà tẹ́ ẹ ti gba visa báyìí, àwa ò gba visa, orí wa ò kú, àyà wèrè gbogbo yín, because mo mọ̀ wípé ẹ̀yin tẹ́ ẹ wá, most of you tẹ́ ẹ wà ń bí náà, ẹ̀yin náà lẹ tún máa rọ́ lọ sọ́hùn. Gbogbo yín tẹ́ ẹ wà ń bí, mélòó nínú yín lẹ lè máa gbọ́ àwọn program yẹn tí ẹ lè gbé sí speaker kí àwọn ọmọ yín máa gbọ́? Ẹ dá mi lóhùn. Ah, eléyìí tó ní if they take her against follow her, please focus on your show. Kani Karim talk about program, not everyone will follow her like her. Please focus on your show. If they tell her to talk against APC. Oh, ọ̀rọ̀ yín yẹn mi tiẹ̀ ẹ mọ̀ pé ó better gan bí mo ṣe ń sọ yìí.
Now, nobody will say because she does not support APC ni mo ṣe wá fún. We believe in the same political kìíní. So tí àwọn ọmọ ẹgbẹ́ kan náà tá a bá lè bára wa sòótọ́ ọ̀rọ̀, that means pé irọ́ ni ẹgbẹ́ tá a gbé sílẹ̀. But don't let me discuss politics here. I promise you that I won't discuss politics. Ẹ̀yin ìyàwó ilé ni mo wá bá. Kò sí nǹkan tó ń jẹ́ twosome o. Ẹ respect ara yín. Ẹ your body yín yìí is for you and is meant to be respected by you and you alone. Ẹ kì í ṣe ajá. Ẹ̀yin single mothers, bọ́kọ bá kọ̀yàn, ọkọ lèèyàn fẹ́. Béèyàn bá ṣubú, yóò mọ ẹrù túdì ni. Wíwí pé ọkùnrin kan wá ti maltreat ẹ rí, kò wá sọ ẹ, kò ní kó di ajá ìgboro. Fi ara balẹ̀ kí Ọlọ́run yan ọkọ fún ẹ. Ìwọ single ladies tó sì ń bi Ọlọ́run fún ọkọ, do not settle for less. Any marriage tó bá ti jẹ́ wípé sex ni wọ́n fi ṣe foundation ẹ̀, ọjọ́ kan á sùn yín. Kò dùn lọ títì. Tó ṣàjẹ́ sex nìkan ni foundation ẹ̀, á sùn yín. Bàbá mi, uncle mi, do not be brainwashed. Torí mo ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín ti ń gbọ́ báyẹn tí wò pé how will it be? Ẹ jọ̀ọ́, nǹkan tí ẹ bá ti gbàdúrà kí ọkùnrin ṣe fún ọmọ yín obìnrin, ẹ má ṣe fi lọ àwọn ìyàwó yín. Ọkùnrin tó bá fẹ́ràn ìyàwó ẹ̀ kò ní lọ pé àjòjì wá kó wá bá lò pọ̀. Ẹ má rò wípé òkè mi lè ṣe pẹ̀lú ìyàwó mi, jẹ́ kí n lọ gbé àwọn ọmọ kéékèèké yìí. Tó o bá gbé àwọn ọmọ ọlọ́mọ in the name of pé you are going to pay them for sex, o mọ irú ẹ̀ làwọn ọmọ ẹ̀ náà máa gbà lọ́jọ́ iwájú o. Àwọn ọmọ tiẹ̀ náà dàgbà o. N tá a bá ṣe sílẹ̀ la máa bá o. Ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin, ó gbọ́dọ̀ ní ṣe pẹ̀lú ìfẹ́. Ẹ̀yin obìnrin, ṣe ti gbàgbé ni, ìṣe wa ni, àṣà wa ni wípé ẹni tá a bá fẹ́ràn kì í gorí wa. Ṣé mo parọ́ ni, ẹ̀yin obìnrin? Ẹ̀yin ìyá ọmọ tẹ́ wà ń bí, ẹni tí a bá nífẹ̀ẹ́ sí, a lè látán lẹ̀ fún. Mi sọ nípa ti àwọn aṣẹ́wó. Ṣé ẹ mọ̀ pé aṣẹ́wó gan ò ní gbà kó fẹnu kò òun lẹ́nu? Aṣẹ́wó ò ní gbà kó o tiẹ̀ fọwọ́ pa òun lára, á ní kó o ṣe ohun tó o fẹ́ ṣe tán, kó o sanwó ni. Ṣùgbọ́n obìnrin tá a bí nílé rẹ̀, tó rí rẹ̀ gẹ́gẹ́ bí èèyàn gidi, àkọ́kọ́ gbọ́dọ̀ fẹ́ràn ẹni kó tó di wípé a gbà kí ọkùnrin rí ìhòòhò wa, kó tó di wípé a gbà kí ọkùnrin fi ẹnu kò wá lẹ́nu. Ibì kan nínú ọkàn wa, ìfẹ́ rẹ̀ ti wà ní ọkàn àyà wa. A kì í ṣe ajá, a kì í ṣe ẹranko, a kì í ṣe nǹkan èlò tí ọkùnrin máa máa lò ní ìlòkulò. Ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún àgọ́ ara wa, ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún ẹ̀yà ara wa. Kò sí àpọ́nlé nínú wípé àwọn méjì tó ń bá mi sùn ló ń lọ yẹn. Kò sí àpọ́nlé nínú wípé àwọn ọkùnrin mẹ́ta tó ṣe mí yàmàyàmà lánàá ló ń lọ yẹn. Kò sí àpọ́nlé ẹ̀. Kí ló fẹ́ gbà? Ìṣẹ́jú mélòó náà fi ń dáràn? Nǹkan tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé kò sí ẹni tó máa ṣe twosome, threesome yìí tí ò ní lo oògùn. Wọ́n á lo oògùn máralé. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ yín dẹ̀ ń lo hypertensive drugs. Ṣé mọ̀ pé àwọn ọkùnrin yìí, most of them, age of 40 ní wọ́n ti ń wà hypertensive because of mental stress, physical stress and everything they are going through. Ọkùnrin tó bá dẹ̀ ti ń lògùn hypertension, tó bá ti diagnose, tó wà on medication, tẹ́ ẹ bá tún lọ ń ra Viagra fún, tẹ́ ẹ lọ ń ra oògùn mú kinní kan lé, oògùn ó jìgbìjìgbì, ó máa lo wákàtí 8, ó máa lo wákàtí 10 lórí yín. Tó bá kúlé ẹ lórí, kí ni èrè ẹ? Tó bá kúlé ẹ lórí, mi wá mọ. Èèyàn kan wá sọ fún mi pé I should go and read about sex, I should go and google about sex. Kí obìnrin máa, kéèyàn kan máa sọ fún mi ní èjì mi, Kì í ṣe wípé àṣùgbọ́n àrí. It is what I know. I know it is sweet. It is very, very enjoyable. I've practicalized it. I have tried so many styles. Kò sí òpè nínú wa. Nínú gbogbo àwọn adult tá à ń gbọ́, kò sí ẹni tí ò tọ́ kíní ìwò rí. Ó kọjá ohun tó máa máa ròyìn fún wa. We have practicalized it. But when it's becoming abnormal, when it's becoming dirty, then we should check ourselves. We are not normal. That is when we should seek help. A pedophile, ọkùnrin tó bá jẹ́ ọmọ kékeré ló ń wò ó láti máa bá ní ìbálòpọ̀, is sick in the brain. He needs help. A rapist is sick in the brain. He or she needs help. Obìnrin tó bá ń bá ẹranko sùn, she's sick. She's not enjoying anything. Stop saying he's alive. Stop saying she's doing whatever makes her happy. No, the person is sick. That person needs help. You can't live human. Ah, kó wá jẹ́ wípé ẹranko àbí ajá àbí ẹ̀dìyẹ ló máa ní ó wù ẹ́. Ah, ṣebí ibi la wà nígbà tí wọ́n sọ wípé àwọn Lekki babes kan ń bá ajá sùn, tí gbogbo wọn sọ wípé àwùsùbíláì, àwùsùbíláì. How can somebody now come tell us wípé it is acceptable? We should accept people the way they are. Really? Can you just imagine somebody who just slept with a dog without you knowing, proposing to your girl child and seeking for a hand in marriage? Somebody who is carrying. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́, ẹ finú ṣe mi, wọ́n ti fẹ́ flag program mi. Ẹ bá ti love and like. Ṣé ẹ mọ̀ wípé àwọn ẹni ègbé, ẹni òkùnkùn náà máa ń go, wọ́n máa ń, àwọn ẹni ègbé. Hasan Malik, thank you very much. Ṣé ẹ mọ̀ pé àwọn ẹni ègbé, ẹni òkùnkùn náà, wọ́n máa ń jẹ́ èrè ọkàn sínú ìjọba wọn? Àbẹ́ẹ̀mọ́ ni bí a ṣe ń sọ wípé agbẹ́sìnrù yìí, bá a ṣe ń sọ wípé ẹ máa bọ̀, Islam dára, ẹ máa bọ̀, Christianity dára, ẹ máa bọ̀, àbọrúbọyè dára, bẹ́ẹ̀ náà ni àwọn ẹni òkùnkùn ń wá àjẹgbodò tí wọ́n máa jẹ kúnra. Bẹ́ẹ̀ ni bó ṣe rí káàkiri àgbáyé nìyẹn. Ìyá mi, sister mi, brother mi, tẹ́ ẹ bá ti ń consider láti tọ ọ̀nà yìí, ẹ gbé yẹ̀wò, ẹ gbé yẹ̀wò. Nígbà tó o bá lọ bá ọkùnrin míì, ṣé nígbà tá a bá sọ wípé ọkọ wa kò, ó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, ọkọ mi kò satisfy mi dáadáa, ọkọ mi, libido tèmi high ju tiẹ̀ lọ, ọkọ mi tó bá ti ṣe lẹ́ẹ̀kan láàárín ọ̀sẹ̀, ó tún tó bí ọ̀sẹ̀ 3 kó tó ṣe, ṣé ká wá lọ máa yàlè ní solution ni? Ẹ béèrè lọ́wọ́ èmi pẹ̀lú yín. Ṣé ká jọ ká wá lọ wá ọkùnrin míì ká lọ máa yàlè? Ẹ dákun, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share. Wọ́n ti wà ń bí. Ṣé ká wá lọ máa yàlè, àbí torí wípé ọkùnrin kan, bàbá mi Kẹ́hìndé Àyìnlá, ẹ kalẹ̀, ọ̀nà tá ẹ là fún mi ni mò ń tọ́ o. Ṣé ká wá sọ wípé ọkùnrin kan ó sì fi wá sílẹ̀, ó betray wa, ó break heart wa, ká wá torí bẹ́ẹ̀ ká di ajá ìgboro? Ẹ̀pá ń para ẹ̀, ó lòún pajá. Lesbianism is allowed, ojú ti là. Ṣé a gbàdúrà kí ọmọ wa obìnrin mú obìnrin wálé gẹ́gẹ́ bí ìyàwó àbí bí ọkọ? Homosexuality ti gbà, ó ti wà allowed ní apá ibì kan. Ṣé a gbàdúrà kí ọmọ wa obìnrin, ọkùnrin tá a bí lọ́jọ́ kẹjọ, tá a sọ lórúkọ, tá a pè ní Túnjí, tá a sọ ní Abdulmalik, tá a pa súná fún, kó wá ní ọkùnrin ẹgbẹ́ òun lòún máa mú wá gẹ́gẹ́ bí ìyàwó, àdèmáṣọ àmúgèlè aláfẹ́ wá bẹ́ẹ̀ ṣe wedding? Trump tó jẹ́ òyìnbó gan ní láyé, ó lóun ò ní gbarú ẹ̀. Ní àwọn apá ibì kan gan ní Western world ọ̀hún, criminal offence ṣì ni, kì í ṣe gbogbo wọn náà accept ẹ̀. Now somebody is now telling us that he's going to bring an animal to Facebook.
Láti wá máa fi hàn wá àbí láti wá máa encourage pé sex with an animal is allowed. Is it? Is sex? Then tí o bá dára ẹ lójú, tó o bá mọ̀ wípé is a civilized world, òyìnbó tó o fi rant, tó o fi pariwo, tó o fi wà defensive yìí, fi máa ṣe program ẹ lọ. Fi òyìnbó ṣe é kí gbogbo àgbáyé gbọ́, kí Mark Zuckerberg gbọ́. Kì í ṣe Yorùbá nìkan, Ìgbò náà fẹ́ mọ̀. Kì í ṣe Yorùbá nìkan ló yẹ kó mọ̀. Jẹ́ kí Ìgbò mọ̀, jẹ́ kí Haúsá mọ̀, jẹ́ kí gbogbo àwọn Árábù mọ̀. Sọ òyìnbó náà. Àṣà wa, èdè wa tó ń sọ, ó ní ọmọ Yorùbá ni ẹ́, ó ní ò lè gbàgbé orísun ẹ. Ṣé orísun ẹ ṣó fi àyè gba ìbálòpọ̀ bí ajá? Èèwọ̀! Ẹni bá dánrù rẹ̀ wò ní orísun tiwa, kí àwọn òyìnbó tó dé, wọ́n á bẹ́ orí ẹ̀ sógun ni. Lẹ́yìn ìgbà tí àwọn òyìnbó dé, constitutionally ní country wa yìí kò tí wà allowed. Ẹ má wá legalize ọ̀ràn, ẹ má sọ ìbàjẹ́ di ayọ̀. Sex is just nǹkan kékeré ni ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Sex kò ń ṣe foundation, kò add sí economy, kò add sí moral value wa. I'm not a pushover, a fearless lioness. Have you ever heard of a porcupine? A fearless lioness, no matter how fearless a lioness is, if you happen to attack a porcupine, you will only enjoy yourself and look stupid eventually. And that you're brave. Bravery must not be confused with wisdom. Àwọn stupid bravery kan wà, bíi pé kéèyàn kan wá ní òun brave báyìí, kó rí kìnìún kó máa bọ̀ kó dúró. You can't be nasty. You can't be polluting our society. I expect us not to talk. Ani is a space, it's a space, it's somebody's space. Mo sọ fún yín pé this is how Facebook works. Mi follow page yẹn, but anytime tí n bá scroll báyìí, tí n bá scroll báyìí, Facebook á gbé wá ṣáá ni. Bẹ́ẹ̀ náà lọmọ tí yín ṣe máa ṣe, ló ṣe máa wọ accidentally. Ayé ti kúrò lórí wípé is a space. A ní kẹ́ ẹ minimize kíní yìí tẹ́ kọ́kọ́ ṣe, tẹ́ ti encourage sexual life wọn, tẹ́ ti ṣe kíní, it's okay, but this place you are taking us to, à ń sọ wípé ó lè affect àwọn ọmọ wa negatively. Can you say such in Nigeria? Can you go to a public lecture in Nigeria and start saying this without being arrested? Evelyn, sori ìwọ Evelyn, mo ti ń wá ẹ tipẹ́. Mo ti rí rubbish comment tó comment, mo dẹ̀ rí pé orí ẹ̀ ò pé. Mo rí pé àwọn set àwọn olóṣó yẹn ni ẹ́, so I'm deleting you from my kini. Mo ti rí, mo ti ń wá ẹ, Ọlọ́run ló dẹ̀ mú ẹ lénìí. Mo ti ń wá ẹ. Kí ló ṣẹlẹ̀? Ẹ má justify evil. Since you said you cannot be bullied, you are hard nut, not easy to crack. Really hard nut in the face of a stone rock, a strong stone. Mi ò ń ṣe pushover o, mi ò dẹ̀ ṣe doormat, and I don't just open my mouth. I'm knowledgeable, and it's not that the fact that I'm even knowledgeable, I know how to apply the knowledge I've acquired into my daily activities. I know what to say. The white people you are trying to quote, the white people you are trying to emulate, the white people you are trying to tell us about, they don't use vulgar language. They mind the use of their language. They just open their mouth to spew rubbish. Bá a ṣe ní àwọn classless whites tó jẹ́ wípé àwọn kan tó jẹ́ wípé àwọn royalty, àwọn decent folks, wọn ò fẹ́ associate pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ náà la ní àwọn ọmọ aláta, àwọn tout, àwọn aláṣẹ́wó tá a fẹ́ káwọn ọmọ wa tá a associate pẹ̀lú. So in every country there's class wà, and we cannot leave everybody. Stop saying that. Ẹ ti fi Facebook yìí, ẹ ti fi da ilé ayé rú, ẹ ti fi ba ilé ayé jẹ́. Ẹ ti sọ Facebook yìí, ẹ ti sọ di ilé àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́, ẹ ti fi da orí àwọn ọmọ wọ̀nyí rú.
What do you mean by leave everybody? Is their life. They can do whatever they please with it. Really? So we should leave kidnappers? So why are we fighting kidnappers? If it is their life, if they can do whatever they so please with it, why are we fighting politicians? Because we feel they must be responsible for us. That is why you as a communicator, you as a motivational speaker should be responsible for your audience. Tí èèyàn kan bá ń sọ̀rọ̀, ọ̀dẹ̀ kan ló máa gbà, ló máa gbọ́. Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Gbogbo wa kọ́ ni fools. Excuse you. Ẹgbẹ́ ìmọ̀ mọ̀ lọ́sọ̀ pé kò mí ìpéyàn wá intelligent. You can be school, you can be book smart and lack intelligence. And should you tell me that you went to read it on so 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 space, I should go and read? If you are telling me that everything you read, that you accept hook, line and sinker without asking question, your intelligence need to be questioned. If you are telling me that everything you read, every book you come across, every article you come across, you just accept it and digest it without asking questions, without reviewing it, as in, is it real? Why is this like this? Somebody made this electric bulb because he started asking questions. If tó bá ti jẹ́ pé gbogbo nǹkan tó o bá ti kà náà, tó o bá ti rí náà ló máa gbà, then your intelligence needs to be questioned. I have read, I should go and read. I don't believe everything I read. When I read, I will still do more research. That is why you will see some people, wọ́n á ṣe fíìmù tán, àwọn kan á gbé sílẹ̀ fún review. Bí ìwé Wọlé Ṣóyínká ṣe lágbára tó, àwọn èèyàn sì ń review lẹ̀. You can't just come out and say, "I read it somewhere." The person that wrote it had it somewhere. Ó likely kí ẹni yẹn náà má gbé research ẹ̀ sílẹ̀, kó má gbá research dára, kó kò gbé nǹkan sílẹ̀. That is why a ṣe máa ń ní new edition, republish edition, rekinikan edition. Don't just come and mo kọlà sub àbí ṣe bí mo tiẹ̀ kọlà gan, àwọn ọ̀kọlà gan ló wà intelligent jù báyìí. Ṣé you dey whine me ni? Ẹ má bà yí àwọn ọmọ jẹ́. Facebook yóò wà censored. Ọmọ ọdún 5, ọmọ ọdún 10 lè gbé kí wọ́n máa gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ẹ̀yin náà lẹ́ni ká máa kó àwọn ọmọ wa ní Yorùbá. Gbogbo àwọn ọmọ wa ló ti ń sọ Yorùbá, àfèdè òyìnbó kọ́ wọn. We are your viewers. If you are speaking Yorùbá, that means you are the one you are addressing. O ò lè sọ wípé àwa nìkan kọ́ ló ń bá sọ̀rọ̀ kó o má sọ English. Speak English. Change your kids to English. Jẹ́ kí gbogbo àgbáyé gbọ́ nǹkan tó ń sọ. Jẹ́ kí àwọn òyìnbó tó ń sọ wípé wọ́n ti lajú, kí wọ́n review nǹkan tó ń sọ. Mi sì rí òyìnbó blogger, mi sì rí òyìnbó tó ń sọ̀rọ̀ nípa family or nípa sex or comedian tó máa là á mọ́lẹ̀ the way it is. Ó ní bó ṣe ń ṣe náà. So you now tell me wípé kìnìún èmi tí mo jọ́ ọmọ ilé kéwú gan, ó ní bí mo ṣe ń fún Arabic teacher mi ní problem. Ó máa ń sọ á ní mo fún òun ní problem o, because tó bá ti lè sọ wípé kinní kan sọ báyìí, màá ní níbo ló wà, kí ló dé tó rí bẹ́ẹ̀, kí ló bá àdìsí eléyìí wá, why tó ṣe sọ bẹ́ẹ̀. You ask questions. Yes, Zikra Daud, read, digest, pause and ponder. You ask questions. Ẹ máa sọ fún ẹ pé ẹlẹ́nu ló lẹ́nu, ẹ̀hún tó bá wo oníkálukú ló lè fà yí ẹ̀ ṣe. You can't change anybody. You can't change anybody, but anybody can be punished for doing evil. Yes, we can't change anybody, but anybody can be changed, can be jailed for misbehaving. Kí ọmọ kan wá lọ máa gbé ajá báyìí kó máa bá sùn, kọ́mọ kan wá lọ máa gbé kó lọ máa ṣòṣì báyìí, kó nítorí pé òun gbọ́ níbì kan, ṣé wọ́n ní jail ẹ̀ ní Nàìjíríà ni? Ṣó ti wà acceptable ní Nàìjíríà ni? Kí obìnrin kan báyìí kó wá sọ wípé torí pé ọkọ òun ò satisfy òun, kó lọ máa yàlè, kó yàlè tán, kí ọkọ ẹ̀ wá lé síta. Then Let them know. Stop brainwashing them. Stop lying. Let them know there are consequences for every action. Every of your decision in life, there are consequences. Àtúbọ̀tán ni Yorùbá ń pè é. This is the path you have chosen to follow. Okay, o fẹ́ sọ̀rọ̀ ẹ di sex addict. O fẹ́ máa ní ìbálòpọ̀ bí ajá in the name of pé that is the way you can be satisfied. Be ready to face the consequence. When HIV comes, be ready to dance to the beat of HIV's drum. When it's so many things. You can you mo kọjá ẹni téèyàn kan ń ṣe kínní. What I don't want, what I want you to know is that mi ìmọ̀ nǹkan tó tún kù lórí cyberspace yìí tá ẹ̀ tí sọ. He who is down fear no fall. He who is down fears no fall. Àfi tẹ́ bá tún máa buttress nǹkan tẹ́ ẹ ti ń sọ tẹ́lẹ̀. Ẹ̀yin ilẹ̀kùn inú yàrá ni wọ́n ti ń bára ẹyin lò pọ̀ láàárín lọ́kọ láya. Ó ní kí ló dé tí àwọn wọ́n máa ń ka kinní kan níbi marriage Christianity. Wọ́n ní kí ni ìdí tá a fi gbé ìgbéyàwó kalẹ̀? Fún companionship, láti dènà àgbèrè, láti torí kí àwọn méjèèjì bá lè ní ìbálòpọ̀ àti láti bímọ. So tó bá ti jẹ́ wípé anybody can just take anybody, anybody, then why are we wasting our why are the men wasting their resources to go and pay the dowry when anybody can just call anybody? Okay, let's the three of us. À ń wo orí comment yín, àwọn kan ti sọ wípé let's hook up, three of us, let's do it. Ẹ̀ ń balẹ̀ ayé jẹ́, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀ ló ń pọ́n. A dẹ̀ tún sọ fún yín pẹ̀lú respect, ẹ̀ dòyìnbó lẹ̀. Really? Ta leléyìí? Ta tún leléyìí? Àwọn òyìnbó gan tó jẹ́ wípé wọ́n ní, ṣé mo wípé àwọn òyìnbó yìí, wọ́n ní àwọn website kan tó ti máa ń ṣe dating something. Code ni wàá subscribe, wọ́n á béèrè age ẹ, wọ́n á béèrè àwọn informations lọ́wọ́ ẹ, wọ́n á béèrè why tó ṣe fẹ́ join kó tó lè join. Láwọn òyìnbó yìí, tó bá jẹ́ wípé porn site kan ló fẹ́ lọ, tó bá jẹ́ pornography site kan ló fẹ́ lọ, ó ní àwọn questions, àwọn kankan tó máa fill. Wọn make ẹ̀ open bẹ́ẹ̀ yẹn náà. Ẹ̀ ń balẹ̀ jẹ́. Kí ló ń jẹ́? Gbogbo nǹkan lẹ́ fi lè convince wa. Ṣé ara diversity, ṣé ara acceptability náà ni coded kinní àti coded kinní wà? Kí ló ń pè ní coded kinní? Kí ló ń pè ní coded kinní? Kí lè arrange? Is that the way to settle a home that is about to break? Ṣé bí wọ́n ṣe ń settle ilé, àbí wípé ọkọ mi, mi ò gbádùn ọkọ mi, ni wípé òkè má worry, kéèyàn kan wá bá mi fún counseling sìn, kó ní òun ò gbádùn ọkọ, kí ní má worry, mo ní bọ̀bọ̀ kan tó ti ń wẹ́ni tó máa máa bá sùn, á kàn máa bẹ́ sùn ni. Ẹ dẹ̀ ń sọ fún mi wípé mi ò lajú. I better kí n má lajú. Allow me survive in my own way. Allow my followers, those that are listening to me, to survive in their own way. We don't want to lajú. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. A sọ fún yín pé there are some things you don't come out to say. There are some dogs you allow to lie. Just allow them lie down there. We know this thing is happening. A mọ̀, but we know the upbringing àti bí a ṣe mọ̀ bí society ṣe rí ni pé they are sick people that need help. So why are you now bringing it out? Why are you now trying to paint it in a positive way? Why are you now telling us to embrace them because it's their life? Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ burú ni? Ọmọdé, bọ́mọdé bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ tọmọdé bá ń gbọ́ àti àwòkọ́ṣe tọmọdé bá ń ṣe tó bá ń rí, they want to practice it. They want to practice it. Àwa lọmọ manual automatic làwọn ọmọdé ìsinyìí. Evil dẹ̀ ní ọ̀rọ̀ ẹlòmíì àjókòó, ọ̀rọ̀ tí kinní ń sọ yìí, àbí kí n tiẹ̀ gbìyànjú. Ọ̀rọ̀ lágbára. That is why tá a ṣe ń pe even in politics, that is why we have campaign. Nígbà tó bá ti ń tẹnu mọ́, Tó ti ń tẹnu mọ́, ẹni báyìí ni ẹ dìbò fún, ẹni báyìí ni ẹ ṣe kíní, ọ̀rọ̀ yẹn á máa wọ ibì kan. Ó dẹ̀ dàbẹ́ ni pé òótọ́ lọ̀rọ̀ tẹ́ni sọ, ó dẹ̀ dàbẹ́ ni pé ẹni correct o, ó dẹ̀ dàbẹ́ ni wípé kíní kan. Ọ̀rọ̀ ni ẹ̀ ń fi ọ̀rọ̀ jèrè ọkàn àwọn èèyàn, ẹ̀ ń fi ọ̀rọ̀ influence àwọn èèyàn. You are now saying nobody can be bullied. Wọn bá ṣe ọwọ́ yín jẹ́ àníkẹ́ dẹ́lẹ̀. When you started, we might not accept the way you were calling it, but when you started, what we saw was a woman who started using vulgar language to make people be interested in sex. Okay, oh, on the vulgar language, calling it as it is, okay, to make them láti jẹ́ kó realize pé sex between husband and wife is good. But now you are derailing. Now you are losing it pátápátá. You are not say zoo. Say zoo. Àwa náà ò ní dákẹ́. Ẹ ti lẹ́ẹ̀ ní dákẹ́. Àwa náà ò ní jẹ́ ká yí àwọn ọmọ tiwa bàjẹ́. Àwa náà ò ní dákẹ́. Ẹ máa groom àwọn èèyàn tiyín. Ọmọ ègbé á ṣègbé. Ọmọ tí a máa yí lọ́kàn padà náà á yí lọ́kàn padà nígbà tó bá yá. I want you to know, whether you don't want to include religion in whatever you are doing, you don't want to use kinikan kinikan. There is a God somewhere that sees to the affair of men. There is a God up there that we all are going to give account of whatever we do here. Whether you see it as being religious or being sentimental, that is the fact. That is the fact. Mo dẹ̀ rọ gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé ẹ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Àwọn nǹkan méjì ní ṣé rí, tí ayé bá fẹ́ bàjẹ́, group méjì náà máa ń tètè wà, ọ̀dọ̀ wọn ló ti máa ń bàjẹ́, ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ àti àwa obìnrin. Láti ọ̀dọ̀ ọ̀dọ́ àti ọ̀dọ̀ obìnrin ni ẹni tó bá fẹ́ ba ilé ayé jẹ́ ti lè ba ilé ayé jẹ́. Ṣé ẹ rí nǹkan tó sọ àwọn ọ̀dọ́ wa dà? Ṣé ẹ mọ̀ wípé a gbọ́ nígbà tó bá yá báyìí, wọ́n á sọ fún yín pé àwọn tó lọ ń jẹ̀gbẹ́ ní Dubai, àwọn tó lọ ń jẹ̀gbẹ́, àwọn tájá ń bá sùn ní Dubai tí a fran àti lọ́jọ́ sí, wọ́n á tún wá sọ fún yín wípé it's their life. Wọ́n á sọ fún yín pé so far they enjoy it, there is nothing bad in it. Ṣèbí wọ́n ti ń sọ fún yín wípé àwọn kan ṣe threesome, òun involve ajá. Wọ́n máa sọ yẹn fún yín. Ṣó ti yé yín? Ẹ pe àwọn ọmọ yín, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ jẹ́ kí that is not sex education. Àwa yìí ti teach rí àmọ́ tó ń pè ní sex education. That is not sex education. Sex education is to make a female child know that these are the parts of your body. If this happen, this is what will happen. If you are experiencing this, it is likely to be this or that. Jẹ́ kí àwọn ọmọ ẹ mọ̀ wípé there are boundaries, there are lines you don't cross. Ẹ fẹ́ calling, tí bá ní kẹ́ calling báyìí, èébú lẹ máa máa bú mi, ìdẹ̀fẹ́ kẹ́ bẹ́ẹ̀ bú. Ẹ má worry, the next program màá jẹ́ kẹ́ calling. Ẹ jọ̀ọ́, mi ìfẹ́ kẹ́ bú èébú. Lẹ́yìn eléyìí, ẹni ọ̀rọ̀ burúkú tá a bá ti gbọ́ lórí péjì yẹn, à á wá síbí, à á wá sọ fún àwọn èèyàn tiwa wípé kán má ṣìnà, kó máa jíṣẹ́ tí wọ́n rán, iṣẹ́ tó rán àwa náà, àwa náà á jẹ, kí wọ́n má ṣìnà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, bí èèyàn kan gbẹ́ kòtò sáàárín ìlú, bá a bá ń sọ fún wípé kòtò tó ń gbẹ́ yìí yóò bàlú jẹ́, tó bá sọ wípé èmi ni mo lọ́wọ́ mi tí mo fi ń gbẹ́ kòtò, ẹni tó bá lọ́gbọ́n tí ò bá fẹ́ kó dìjà yóò fi ilẹ̀ kó mọ gbẹ́ kòtò rẹ̀, àmọ́ yóò wá gbé sí kọ̀ṣọ̀ síbi ṣòkòtò. Abọ́sẹ̀dé Ògúnlànà, woman, do your own show, let her be with it. Abọ́sẹ̀dé Ògúnlànà, àwọn aṣẹ́wó ò kì í wá sórí péjì yìí. Àwọn ajá tí wọn value body wọn, wọn wá sórí péjì yìí.
Àwọn useless women wọ́n wá sórí page yìí. If you can't stand what I am saying, please kindly unfollow me. I've not called you a dog, I've not called you a prostitute, but I'm just telling you. Please, if you are not pleased with what I'm saying, can't you fuck off? Okay? Ẹni tó ń sọ ibi, ẹni tó ń ṣèbàjẹ́, ẹ̀ ń hail ẹ̀. Èèyàn wá máa correct èèyàn, ẹ fẹ́ máa silence èèyàn, ẹ máa sọ wípé let her be. Then if it is all about let her be, why are you frowning at politicians? Why are you fighting the bandits? Why are you fighting the terrorists? Why are you now reporting thieves and armed robbers to police? Why are you jailing them? Why are you jailing pedophile? That means there are lines you don't cross. That means there are things that the society will not accept no matter what. Evil is evil. Immorality is immorality. There is no two name about it. Mo ní sọ̀rọ̀ nípa ilé wọn. Nípa èso wọn la fi mọ̀ wọ́n. Nípa ìwà wọn la ó dá wọn lẹ́jọ́. Gbogbo àwọn tó bá sọ wípé èyí tí mo sọ yìí wípé ẹ má bàlú jẹ́, ẹ má lé àwọn obìnrin pé kọ́kọ́ lọ yàlè, ẹ má jẹ́ kí àwọn ọkùnrin kan lọ máa ṣẹṣẹ kúṣe, tẹ́ ẹ bá wá fún mi lórí èrò mi ì ní fún yín lésì, nítorí wípé ọ̀fẹ́ kan tẹ́lẹ̀ ẹ ti sọ, ẹ̀yin fúnra yín ẹ fi hàn irú èèyàn tẹ́ ẹ jẹ́. Ohun tẹ́ ẹ bá support lẹ́ ti sọ irú ẹ̀dá tẹ́ ẹ jẹ́. Ṣùgbọ́n o, mo mọ̀ wípé ìkà yín kò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìkà yín kò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ má bà ayé yìí jẹ́. Ìdààmú ayé yìí ti pọ̀ ju ibi tẹ́ ń gbé lọ. Ẹ má bà ayé àwọn ọmọ jẹ́. Ẹ pé àwọn ọmọ yín, ẹ bá wọn sọ̀rọ̀. Ìgboro ti dàrú báyìí o. Social media ti dàrú báyìí o. Tọ́ ọmọ rẹ, máa fi ọ̀rọ̀ bọ́ wọn. Ọ̀rọ̀ náà náà fi ń ba ayé jẹ́ lórí social media. Ọ̀rọ̀ ni kó o fi tú ayé wọn ṣe nínú ilé. Ọ̀rọ̀ ni kó o fi tú ayé ọkọ ẹ ṣe nínú ilé. Ọ̀rọ̀ ni. Bàbá mi Kẹ́hìndé Àyìnlá, ẹ ti tẹ ignoring you. Mo mọ̀ wípé you don't mean to type that. Ọ̀rọ̀ ní kẹ́ ẹ fi tún ilé ayé ṣe. Ọ̀rọ̀ ní kẹ́ ẹ fi tú ọkọ àti àwọn ayé àwọn ọmọ yín ṣe. Ẹ máa bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ìgboro ti dàrú o. Ìgboro ti dàrú o. Ìgboro ti dàrú o. Àwọn èèyàn burúkú tí wọ́n ti ba ilé ayé jẹ́, wọ́n àwọn ajẹgbodò, wọ́n ti ń wáyàn kúnra o, and they are ready to justify it with anything. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wá wà gullible gan. Àwọn èèyàn wá wà gullible gan. Tí wọ́n bá ṣàtìlẹ́yìn kan tó ti sọ, wọ́n ti fall victim. Please, I beg you in the name of Allah. Àní ṣìṣe o, ẹ jẹ́ máa lọ. Mi ní jógùn jù. Ẹ jẹ́ máa, that is my submission and that is my response. That you are book smart. If you believe everything you read, if you believe everything without questioning, without doing more research, then we need to question your intelligence. Jẹ́ ọ̀pọ̀ ìgbà gan, ẹni tó burú mọ̀, ẹni tó máa sọ fún tó máa dìjà ló ń wà. Ẹni tó máa sọ fún tó máa dìjà. Àwọn tó ń pè mí ní igbákejì Muhammadu, tó ń pè mí ní pretender, ẹ fi wọ́n lẹ̀, inú á máa bí wọn. Ṣé mo wí pé agent wọn náà máa wà ń bí ni? Inú á máa bí wọn pé èèyàn kan tiẹ̀ ní guts láti lè sọ wípé kinní yóò dáa, wọn ò fẹ́. Ẹni tó birú mọ̀, ẹni tó máa sọ fún tó máa dìjà ló ń wà, inú á máa bí wọn. Ṣé mo wí pé inú ò ní, ẹ rò pé inú ò ní bí wọn báyìí pé mò ń bá mi jẹ́ kí ayé àwọn kan báyìí nínú ọ̀rọ̀ tán gbọ́ lé ní ìbá wọn á ronú pìwàdà, inú á bí wọn. Kò sẹ́ni tá a máa ta lọ́fà tí ò ní jòrò bọ̀. Nǹkan tá a máa ṣe ni wípé tá a bá ti rí wọn, a máa block wọn lórí péjì yìí. Kò jù bẹ́ẹ̀ lọ, kò làjà lọ. Ṣó ti yé yín? Tell your children, tell your wives to follow this page, kọ́ má bàa sọnù. Ẹni tó bá ti sọnù kì í líìdì ènìyàn o. Àìtẹ̀lé afọ́jú o. Ẹni tó bá mọ̀nà là ń tẹ̀lé. Ẹ má jà kúrò lórí àṣà wa, ẹ má jà kúrò lórí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ má jà kúrò lórí ìpìlẹ̀ tá a fi lélẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ má jà lajú òdì. It shall be well with you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatu. Ó dàárọ̀.